Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
To all our lovers, a kú ọ̀sẹ̀ tuntun o, ọ̀sẹ̀ yìí á sàn wá lágbára Ọlọ́run. Lizzy Anjorin, sórí àwọn followers ẹ, àwọn ní comment sọnù. Ó ní kábíyèsí tiwa, ànábì tàwọn, ó ní wọ́n lànábì tàwọn, wọ́n ní kábíyèsí àwọn. Ó ní you will die young. Ṣó ti rí èpè tí wọ́n ń gbé ẹṣẹ́? Ẹni yẹn òun ló kọ sábẹ́ comment section ẹ. Ó ní you will die young. Mo ti a ti sọ fún ẹ lórí bíbà yìí pé èpè lọ̀rọ̀ ẹ tọ́ sí. Kan náà followers ẹ tó ń tẹ̀lé ẹ, tó mọ̀ pé òun ò tẹ̀lé ẹ jẹ̀ nílé, òun kàn ń tẹ̀lé ẹ láti má jẹ́ kẹ́ ṣaburú fún péèjì òun. Èpè tó wá ń ṣẹ́ fún ẹ lẹ́yìn ṣìṣe ṣìṣe ba kò mọ bó ṣe kọ sábẹ́ comment section pé kábíyèsí tiwa, ànábì tiwa, you will die young. Ìkan náà àwọn dìdìrín followers yẹn ní kó edit comment fún ara yín, ẹ máa fúnra yín ní wọ̀jẹ̀. Èpè ara yín ó máa padà pa yín ni. Bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Portable Zazu wèrè olórin, so ó lè tutù bí omi inú dispenser. Nígbà tó bá ń sọ fún yín, ẹ ní gbọ́. Social media kò jẹ́ kẹ́ mẹ́gbẹ́ bàbá yín, kò jẹ́ kẹ́ mẹ́gbẹ́ ìyá yín. Wàá mú gbogbo èèyàn, wàá máa bú wọn. Ìwọ kan Saida Boj, ó bu, ó kọrin fọ́mọ yẹn gan, kọrin fọ́mọ Saida yẹn, ó kọrin, ó fi bu. Dami ìyàwó ọba tó kú ṣá, ọba tó kú yẹn, ó kọrin, ó bu, ó yẹ̀yẹ́ ẹ̀. Àbí ntọ́ bá jẹ kù, àwọn tó bá fẹ́ gùn, ó ní ohun tó máa ń ṣe fún wọn. Ìwọ bọ́ síbẹ̀, ó ṣe ṣàkàṣàkà, ó tún gbé wá, ó tún bu obú yẹ ẹ̀. Àbí ìyẹn bẹ́ẹ̀, ó tún lọ mú kí ló ń pè Bobrisky, òbú yẹn náà, ó fi yẹn náà ṣe bó ṣe wù ẹ́. Ó wàá dó lórí àwọn èké èbúté yẹ pé ẹ̀ ń tẹ aṣọ àgbà mọ́lẹ̀ ẹ́. Ó tún gbé ọṣẹ, ó tún bọ́ sódò, ó tún ń wẹ̀ nínú odò pẹ̀lú ọṣẹ, ó tún kó ifá, ó tún pẹ pẹ́pẹ́yẹ àti jàpá. Ẹ ṣáà ń ṣòṣì lórí social media. Ìwọ àti Lizzy Anjorin, kégun rọ̀dí, Lásàrù olè, Tom Jones, ẹ ṣáàjọ ń ṣe wèrè. Bóun náà ṣe ń tẹ aṣọ àgbà mọ́lẹ̀, bóun náà ṣe ń bú àgbà, àwọn àgbàlagbà ní. Ẹni tí ò bá dẹ̀ ti láṣọ rẹ̀ lórí ikọ̀, kò sẹ́ni tí ò lè bú, kò sẹ́ni tí ò ní lè yànkàyànkà. Tí social media bá tiẹ̀ wá, tó bá wá ti di nǹkan tó ní kálukú lè máa sọ ọ̀rọ̀, ṣé yẹn ni pé kíyàn mú àgbàlagbà kó máa bú wọn? Bí Lizzy náà ṣe bẹ̀rẹ̀ orí burúkú, bó náà ṣe ń ṣe orí burúkú, ìwọ àti Lizzy ẹjọ́ ń ṣe orí burúkú, orí burúkú lẹ́jọ́ ń ṣe lórí social media. Lizzy former actress, ó ń ṣe orí burúkú. Ìwọ Portable wèrè olórin, ìwọ náà ń ṣe orí burúkú. Àbí nínú ìgbà tó ń bẹ bọ ifá, bí ìwọ́dẹ̀ ló ń bọ́ tó ń bẹ gbéjà palẹ̀, oní kò sẹ́ni tí ò kí ń ṣe o, wọ́n hide ẹ̀ ní o. Ìwọ ṣe tiẹ̀ openly, fine, ní ọ̀nà tí wọ́n gbàgbọ́ ló tẹ̀lé yẹn. Àwọn tó wá kú olórí ẹgbẹ́ ẹ̀ tó bá wá ń ṣerú ẹ̀ tí wọ́n bò ó wọ̀ pé nǹkan tí wọ́n bá fi pamọ́ ló máa níyì. Irọ́, ẹ̀yin ò ní gbẹ́ ti gbójú lóògùn. Babaláwo dẹ̀ lè ṣe kẹlẹ́ṣẹ̀, Ọlọ́run ò lè ṣe kí babaláwo yín má jìyà. Babaláwo yín ò lè ṣe kó má jìyà, ó máa jìyà ẹ̀ṣẹ̀, torí ojú wọn náà lẹ ti ń ṣe gbogbo orí burúkú yìí. Bẹ́ẹ̀ náà Lizzy olórí burúkú alájẹ elépè, òun náà gbé ṣẹ́rẹ́, á gbé èṣù wá sórí Facebook, á máa lù gbọ̀nràngbọ̀nràngbọ̀nràn lórí àwọn èèyàn, á máa pe orúkọ èèyàn ní kíkankíkan. Kò síbẹ̀rù Ọlọ́run lọ́kàn yín. Ọlọ́pàá wá arrest ẹ, ìwọ Portable, ó wá tutù, so ó lè tutù. Nígbà tó gbólóṣì Lizzy yẹn náà, nígbà tó gbé tó ní case tó lọ lọrin, ló daṣọ bojú, ló Lizzy daṣọ bojú, ló wá ń sọ̀rọ̀ kábí amáyé kó gbà ń káwọn èèyàn gbà ń. Tẹ bá ń ṣòṣì, tẹ bá ń tàpá sí òfin, tẹ bá ń hùwà òṣì, ẹ rò pé kò sẹ́ni tó lè mú yẹn. Tí wàá pé Ọlọ́run ọba tí kì í lé ni kó tó mú yàn, ẹ ti gbàgbé kó máa ṣèdájọ́ yín. Àbí ṣé ó ti jájú ẹ lójú nsìn? Wọ́n ti wà ẹ́ lọ lọrin. Ìwọ àti Lizzy wèrè tẹ́jọ́ ń ṣe, wèrè olórin, wèrè actress, ẹ̀yin méjèèjì yẹn náà lẹ́ ń tọ́ lọrin wò, lẹ́ ń tọ́ ibi ẹjọ́, owó tẹ̀ ń pa, owó ẹjọ́ lẹ̀ ń pa. Lizzy ìyẹn á ní kọ́ wá bá òun ralẹ̀ ilẹ̀ tí ò jẹ́ níhùn ó kọ́ yẹn.
Ìyẹn dàbí yẹ̀gẹ̀rẹ̀ ṣẹ́nu gbó yẹn lọ́fíìsì ẹ wà. Bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe fún Sàká Ọ̀rọ̀bọ̀ náà nìyẹn. Tẹ fẹ́ pa ẹni lẹ́ni láìpẹ́ ọjọ́ tó lẹ́ fẹ́ di làtí mọ́tò àbí kí lórúkọ òṣì tẹ́ ń fúnra yín? Ẹ̀yin 419 dédé. Ìyábọ̀ Òjó ó wọṣọ ìró àti bùbá, ó bú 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 olórẹ̀ǹtì ẹ̀ ni. So ìwọ náà mọ̀ pé ìwọ náà máa ń rent aṣọ, gbogbo èyí tó máa ń lò tó máa fi ń ṣe photoshoot yẹn, ìwọ náà rent ẹ̀ ní Lizzy Anjorin.